Yeah.
Okay. Yeah, started from nowhere, ibi tí mo ti bẹ̀rẹ̀ kò yé mi gan. Many dreams pé mo di king, but ta ni yèyé mi gan? Ẹ̀rí kan tó kọ wájú sí ẹ̀yìn ló kọ sẹ́lẹ̀mí bíi tìlú gángan. When this hustle go pay, ta ló mọ̀ gan? Mélòó mo fẹ́ sọ kí balẹ̀ àfọ̀ studio session, me no go eat fóṣù kan. Even as sugar no dey my tea, mo ṣì ń dààmú bẹ́ẹ̀. My bread and fuel butter, still mo ṣe irun jẹ bẹ́ẹ̀. Everything ló ní reason though. Wọ́n lójú tó bá máa là á rí tó. Na so wetin I be don see, if no because of glass, ó yẹ kó ti fall. The ground na coded, we dey fuck shit up so kò dìgbà tá a bá kúkú bọ̀gbẹ́. Òjé yẹn simple na kejì one arithmetic. Ọ̀nà kan ọjà ló dífá fún mísítà tó ń ṣe G. Ọwọ́ epo láyé náà dey be like just cash out, flex for us cash fàájì. I dey rap, I dey rep pẹ̀lú gbogbo àpò yẹn òwe. Ìgbà wo ló máa já scale? Orí ẹja látijọ́, ìgbà wo ló máa kọ́ńtè? Mo ti high bro, no be lie, àní sẹ́, mo ti high bro, no be lie. Hustle ti gbòmí jìgìjìgì sóté the thing no fit shark me again. Àwọn kan ló ti sí láàárín ọ̀nà, but still me I dey. Èló ni mo ti sọ tán na how much me never pay. Even one round no gree give me. Life from the start, I know your aunt a nice bitch. Just kindly give me head make I blow jọ. Mi ò ní share, all my head is full vacancy. Wetin be my qualification? Ọmọ na experience. Call me for interview. Ẹ rí pé mi lè ṣẹ̀sín bẹ́ẹ̀ because the Lord is my shepherd. Ọba tó ń darí kìnìún no be leopard. Wọ́n ti fẹ́ true pass wa, àjọlápá ò ní pad. Ẹni àwọn aṣọ alẹ́ bí yẹpẹ̀. Tomato lè fi wá wí. It's gonna be too late for you to find out. Say him na hot pepper. Kò wá ṣe space spermatozoa ayan kito. When I dey expect boy, wetin come dey born na girl girl. Lẹ́rọ̀ ni mò ń sọ, tó bá tó stage kan tí mo kọlẹ̀kùn tẹ̀ ṣí. No lie, I go break the door. Michael Jackson. Kò wá ṣọ̀dọ̀ pé kí lọ join Illuminati. My hope never dies. Future is better than what you can ever imagine. So má compare pẹ̀lú náà halogen. Tí bá restriction pé mo lè surrender. If e be say na that dime meet my own go go enter.
Ọmọ,